Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, ọwọ́ yín dà o, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o, ẹ nawọ́ yín sókè o, tuálé o, tuálé o. Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá, kò dẹ̀ lè yípadà láéláé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé èmi ò níṣẹ́ méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lénìí? Ẹ̀bú ìkà ni mo mú wá fún yín lénìí. Ẹ̀bù ìkà òun mo mú wá fún yín lénìí. Ibẹ̀ lẹ máa ti wá rí ẹ̀bú ìkà wo orí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn wo ló wá kópa ń bẹ? Ibẹ̀ la ti rí Mímísọ́lá Daniel, Yẹmí Ṣọ́ládé, Ayọ̀ọ́láyà àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà lọ wo movie yìí. Ẹ lọ wò ó, kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ̀yin náà lọ wò ó, kẹ́yìn rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú fi lẹ́tà kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ó bá yẹ pálá àkọ́kọ́ tí lè tó ń wo fídíò mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, clock it. Ó dàbọ̀, ire o.